Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọdọọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Lọ́wọ́ yìí ó ti ṣẹlẹ̀ lórí gbogbo awuyewuye tí ó ń ṣẹlẹ̀ nílùú, tó ń jí àwọn èèyàn lọ́tùn gbé, tó ń jí àwọn èèyàn gbé lọ́sì, tí gbogbo wa ń pariwo. Ó mà ṣe o. Àwọn kan tí wọ́n máa pera wọn jọ ní àwọ̀, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ń pariwo jàre. Eré pa ni wọ́n ń ṣe. Èwo ni pé a fẹ́ kúrò nínú ìlú? Ẹ jẹ́ kí bàbá Tinubu kó fara balẹ̀, ó máa da. Oríṣiríṣi là ń gbọ́, pàápàá jùlọ la máa rí àwọn eléré orí ìtàgé tán ṣe bíi pé kò tiẹ̀ sí nǹkan tó kàn àwọn, tí wọ́n ní pé káwọn ṣáà máa ṣe fíìmù àwọn lọ. Wọ́n ní pé last last na everybody go chop breakfast. Òun lọ̀rọ̀ tó ń lọ ńlẹ̀ yìí. Last last na everybody go chop breakfast. Ó ti ṣẹlẹ̀. Àwọn eléré orí ìtàgé wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sunkún síta báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n ti pariwo síta pé wọ́n ti jí ọ̀kan nínú wa gbé o. In fact, ètò tí wàá ṣe pabambarì rẹ̀ ni wípé director Nollywood, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ jí gbé bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Àwòrán ẹ̀ lẹ́ ń wò yìí. Òun ló wọ aṣọ dúdú yìí. Bí wọ́n ṣe jí gbé wọn, lẹ́yìn ọjọ́ 3 wọ́n pa straight ni o. Ó ti wá kú bá ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ ni, bá ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, ọ̀gbẹ́ni yìí ti kú o, látàrí pé wọ́n jí gbé níbi tí wọ́n ti ń ṣe fíìmù. Kí là ń try àti sọ báyìí? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lọ́nà lódò, níbikíbi tá a bá ti bára wa, àwa tá à ń pariwo wípé ẹ jẹ́ ká gbáradì, nítorí pé ìjọba ò ní jáde wá jà fún ẹ o. Tí wọ́n bá ti jí ẹ gbé, ìjọba ò ní ní pé okay, ẹ bá wa lé wọn lọ. Mélòó tiẹ̀ ní ìjọba fẹ́ dán wò? Ìdí táwa fi ń pariwo pé a gbọ́dọ̀ gbára wa. Olóyè Sunday Igboho, bàbá, ẹ kú iṣẹ́ takuntakun. Bàbá tí wọ́n ti ń lọ káàkiri ní ilẹ̀ Yorùbá, wọ́n ń create awareness tó lágbára. Kò ń ṣe nítorí tí bàbá nìkan ni o, kò ń ṣe nítorí tí olóyè Sunday Igboho nìkan ni o, ṣùgbọ́n nítorí gbogbo ọmọ Yorùbá, kírú àwọn kan báyìí kó má bàa ṣẹlẹ̀. Ó pe rẹ̀ ní eléré orí ìtàgé. Táwọn ọmọ Yorùbá bá ń pariwo pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká gba òmìnira ara wa, nítorí wípé kò sẹ́ni tó máa ràn wá lọ́wọ́. Gbogbo wọn máa ṣe wípé kò kàn wọ́n. Báyìí gbogbo wọn ti pariwo síta o. Ọ̀gbẹ́ni tí wọ́n jí gbé yìí, ó dá mi lójú wípé òun gan kò lè believe ẹ̀ wípé àwọn ajínigbé yìí wọ́n máa dé ọ̀dọ̀ òun ní time tó ń dọ́dọ̀ ẹ̀. Ó máa ṣe o. Àfi kí Elédùmarè kó bá wa pẹ̀tù sí àwọn òbí ẹ̀ nínú. Ìkìlọ̀ ńlá leléyìí, ó ti fi hàn wípé kò sí anybody tó free. Ìwọ tó bá ní pé kò kàn ẹ́, kò sí wàhálà o. Kò sí wàhálà. Ṣáà máa gbàdúrà. Ìdí táwa fi ń pariwo pé ẹ jẹ́ ká gbáradì, ká gba orílẹ̀-èdè wa rèé o, nítorí pé àwọn ìjọba wọn ò ní rí tiyín rò. Lọ́wọ́ yìí wọ́n ti pa ọ̀gbẹ́ni tá à ń wò yìí. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, Nollywood director kpied by kidnappers in Enugu. Talented Nollywood producer cum director Victor Tobechukwu Okoli, better known as Vic Mat, is dead. Onto this Naija News reports that Vic Mat, who is the manager of a Big Brother Naija Season 10 housemate Bright Morgan, was reportedly abducted on Friday near Ntachi Osa in Enugu State and then was subsequently kpied by his abductors. Now, Nollywood filmmaker Ben Casey announced Vic Mat's demise in a post via Instagram on Thursday, August 21st, 2025. Casey said the deceased will be remembered as a man of high principle and then a respected figure who made a significant impact On the movie industry. She described him as a cool, calm, and intelligent with her passion for making good films. She wrote, "It is hard for some of us to see those who genuinely wish us well. You always dropped words of encouragement even when I was most silent in an industry of snakes and scorpions. You stood differently. To be kidnapped and kpied is such a heart-wrenching way to leave this earth. We can all live and prosper. Good night, Vic." Alright, ṣẹ́yìn náà ti gbọ́ nǹkan tí wọ́n kọ ń pa ẹni yìí, nítorí wípé àwọn agbésùmọ̀mí wọ́n jí gbé, nítorí pé ìlú náà, ìlú yẹn ò rọgbọ, kí wọ́n kàn máa pa àwọn èèyàn bó ṣe wù wọ́n. Àwọn ò fẹ́ kí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ ni. Ṣẹ́yìn náà rí ọ̀gbẹ́ni ọmọdé ọmọdé ṣe ni, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ìlú tí àwa ń pariwo pé there is nothing like one Nigeria rèé o. Ìlú tó yẹ pé kò sí ètò ààbò fún ẹnikẹ́ni. Olóyè Sunday Igboho, àwa kan sára sí bàbá o, nítorí pé àwọn ará bíi àkàṣà ni pé bí Ọlọ́run ti ṣe rán wọn, òun ni wọ́n ṣe ń jẹ́. Ìdí rèé tẹ́ fi máa gbọ́ pé no going back náà ṣe ni pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń wá bọ́n ṣe máa pa olóyè Sunday Igboho, tán ṣe oríṣiríṣi tí wọ́n bà gbogbo dúkìá bàbá jẹ́, bàbá ṣe ń pariwo no going back ni. Ṣé kò yẹ kẹ́yìn mọ̀ wípé there is something to this? Ṣé kò yẹ kẹ́yìn mọ̀ pé Elédùmarè gangan ló ń ṣiṣẹ́? Nítorí pé bàbá ò fẹ́, Elédùmarè ò fẹ́ nǹkan burúkú kó ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀. Ìdí rèé ló fi gbé olóyè Sunday Igboho dìde. Ìdí táwa fi ń pariwo rèé wípé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ẹ jẹ́ kí gbogbo wa pariwo wọn síta, nítorí wípé tó bá máa ṣẹlẹ̀ tán, ìjọba ò ní rán ẹ. Ẹni tó ti kú ni tiẹ̀ gbé. Arákùnrin tí wọ́n pa dànù yìí, ọmọ ọlọ́mọ tó ń wá bó ṣe máa jẹ jíjẹ mímu lẹ́ni ẹlẹ́ni wá, àwọn ajínigbé yìí, wọ́n dẹ̀ jí gbé, wọ́n dẹ̀ pa dànù. Ṣé lágbè ìlú yẹn ó wọ́rọ́gbọ́ ni? Ṣé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀? Wọ́n ti rí i pé kò sí anybody tó máa dá sí i. Bẹ́ẹ̀ ni wọ́n ti rí i pé táwọn bá gbé, tá bá jí wọn gbé náà, tá máa ṣe oríṣiríṣi, ìjọba gan ò ní dá sí ètò wọn. Ẹ má dá wọn lóhùn jàre. Ara ẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí o. Lẹ́yìn tó ti kú, gbogbo wọn pa pé àwọn máa ṣe what a way to kpai and all that. Ṣé ó yẹ kó máa lọ bẹ́ẹ̀? Ṣé ó yẹ ká máa dúró kí irú nǹkan báyìí ṣẹlẹ̀ ká tó pariwo síta? Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Ìdí táwa fi ń pariwo pé no going back ni ọ̀rọ̀ yìí sẹ̀, nítorí pé ìjọba ò ní jáde kó wá ran anybody lọ́wọ́. Bí gbogbo ẹ̀ ṣe ń lọ, wọn ò ní sọ pé kí ẹ jẹ́ ká lé àwọn ará bíi ká mú wọn mọ́lẹ̀. Irọ́ ni o. Bó ṣe ṣẹlẹ̀ yìí náà, bó ṣe ń ṣẹlẹ̀ lọ nìyẹn. Ìdí táwa fi ń pariwo pé àwa ò fẹ́ irú ìgbésí ayé báyìí. Ìdí táwa fi ń pariwo pé Yorùbá Nation ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, àní rí jù báyìí lọ lórí eléyìí. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni a ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá lámábọ́là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.